Máa lọ, màá wá rí ẹ later, ṣe
Kí ẹ ń lọ bo? Màá bẹ́ẹ̀ dá bike dúró, àjọ máa máa lọ ni.
Lọ síbo náà? Ah, ah.
Díọ́lá, màá sí ẹ̀ délé kí n tó ẹ̀ṣẹ̀ máa padà lọ bí iṣẹ́.
Kò lè tó yẹn náà.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, kí n tún fi ẹlẹ̀ kó tún sáré àá.
Oh, serious?
Àfẹ́ wá gun bike mi jọ.
Ṣé omi ilẹ̀ lóòótọ́? Ẹ máa gbà mí o. Bọ̀ bike yóò lè gbé mi àti bike yóò lè gbé mi àti Ṣe báyìí tó yọ lọ.
Àgbà wá.
Wọ́n ti sún náà.
Ó yá bike.
Máa gbà mí o.
Pé mo máa sùn sí bíbá yìí.
Kí ló ń ṣe ẹ́? Ṣó fẹ́ sùn sí hòtẹ́ẹ̀lì ni? Ṣebí ilé ló ń bọ̀?
Tó ti bẹ̀rẹ̀.
Kí ni mo ti bẹ̀rẹ̀? Tó bá ti ṣe tán, kó máa bọ̀ ńlé.
Kí máa bọ̀ nílé?
Yes now.
Kí máa bọ̀ nílé?
Màá pè é pé kó máa bọ̀ ńlé.
Tí mi bá ti rí ẹ.
Má gbé fọ́ọ̀mù.
Tí mi bá ti rí ẹ. Mo máa ń kọ́ lọ́lé o tí mi bá Kí máa bọ̀.
Ẹ tó bá ti rí mi, kó máa bọ̀ mo ti. Yeah. Ẹ máa lọ, mo máa bá mi lọ. Ẹ nà ó. So kó máa pè ẹ́ tó bá lè ti dọ́dọ̀ mummy, kó jẹ́ kí n mọ̀. Àbí ìbàyà ìbẹ̀rẹ̀. Kí ló ṣe látẹ̀kọ́? Orí tiẹ̀ mo ṣẹ̀ tó ń rán àbúrò mi pé kó ṣẹ̀ tó bá mi ṣe nǹkan lọ́dọ̀ mummy.
Omi ìpa àbúrò ẹ lọ.
Ẹ nà ó. Àṣé ògbọ́n gbà tí mo sọ pé tó bá ti dọ́dọ̀ mummy kó jẹ́ kí n mọ̀ ni? Òkè kò ń ṣàbúrò mi, màá dẹ̀ ní kó kúrò, á dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ àbúrò ẹ̀, so kò mọ̀ yán kí, kò lè kí mi.
Gẹ́ ò ní, ó wù kó má kí ẹ ní látẹ̀kan. Let's go jọ.
Ah, obìnrin, obìnrin, ẹ ṣọ́ra fúnbìnrin o, Ọlọ́run wà pẹ̀lú yín. Ṣó mọ̀ mi?
Ta ni ẹ́? Mi ò mọ̀ ẹ́.
Ó mọ̀ mi?
Mi ò mọ̀ ẹ́ náà, ó dẹ̀ ń ṣe ṣé mo mọ̀ ẹ́, ṣé mo mọ̀ ẹ́?
Ó mọ̀ mi, ó dẹ̀ ń ṣàyàwó mi.
Ìyàwó ẹ̀ wo ni mo ṣá?
Díọlá ńkọ́?
Oh. Ṣé ìyàwó ilé ẹ̀ ní Díọlá ni?
Fiancé mi ni. Ṣé kò sọ fún ẹ pé òun ní fiancé tẹ́lẹ̀ ni?
Ṣé máa yìí wà òkè? Ìjọba, báwo ni mo ṣe máa pàdé obìnrin tó máa sọ fún mi pé òun ní fiancé? Èmi àti ẹ̀ ò jọ sọ débẹ̀ náà.
Ẹ jọ sọ débẹ̀?
Yes na, kò dẹ́ ń ṣe pé mo fẹ́ fẹ́, mo kàn ṣá náà ni, mo dẹ̀ ti filẹ̀.
Ó dẹ̀ tún sọ wájú mi pé o kò fẹ́ ṣáyàwó létè mi lásán.
Báyìí ó ń pariwo lé mi lórí mi
Kí n má pariwo? Ṣọmọ yẹn tí mo ti ná lórí nǹkan tó ń rò yẹn ni?
Ó máa ṣe rẹ léṣe. Ṣé nǹkan tí mo ṣá ló ń pariwo, nǹkan tí mò ń rò? Ìwọ ló mọ bí tẹ́jọ́ dì sí, ìwọ ló mọ reason tó ṣe ń náwó lé lórí, so èmi náwó fún mo dẹ̀.
Cause I love her, that's the reason why I'm spending those money. Ṣé torí pé o fi ìbò ní mọ́tò kékeré kan tó fi ń ti kadà káàkiri àbí? Tèmi sì ń lọ́kadà àbí?
Ó náà gbọ́rọ̀ ara ẹ̀ náà, ó ń fi ọ̀kadà gbérú ọmọ yẹn. Ọmọ tó ń fi ọ̀kadà gbé yẹn, wọn lè máa fi bike gbé e. Àwọn onímọ́tò máa bá ẹ ṣá steady steady.
Ẹ̀ẹ́.
Yes now.
Ó wà wájú mi, ó dẹ̀ tún sọ pé o máa máa ṣá steady steady.
Mi ò sọ pé mo máa ṣá, àlá wọn máa bá ẹ ṣá steady steady.
Ok, aṣọ ọkùnrin tí wọ́n jẹ́ ń sìn, ṣé kò yẹ kí wọ́n pity mi pé ọkùnrin náà ń bọ̀ bọ̀ yìí?
Torí nǹkan tó sọ ń sìn ti jẹ́ kí n máa pity ẹ, ò ti understand? Mo lè má bẹ ṣá mọ́, ṣo get? But kò sí nǹkan tá a fẹ́.
Àní má máa sọ̀rọ̀ ṣíṣá mọ́ tó bá ti ń sọ̀rọ̀ ìyàwó mi, ìyàwó lẹ́mi ló ń sọ yẹn.
Ìyàwó ilé ẹ̀ kọ́, mo ti ṣá, mi sọ pé mo fẹ́ fẹ́.
Yes.
Ṣé fẹ́ bá mi jà ni?
Ó ti ṣá.
Mo ti ṣá, kí ló dé O fẹ́ bá mi jà?
Ah! Mo lè bẹ́ẹ̀ jà. Má máa sọ bẹ́ẹ̀ mọ́. Mo lè bẹ́ẹ̀ jà, mo lè para mi sílẹ̀ lọ́rùn.
Nínú ilé mi. Àbí wèrè lélẹ́yìí ni, ó máa bá mi jà nínú ilé Ṣé Ẹrù wèrè.
Èmi wèrè lórí ẹrù mi? Ìyàwó mi.
O ló ti rẹ́rù ẹ̀.
Ẹrù mi lọ́la.
Mo ti ṣá, mo ti ṣá, mi sọ pé mo ò ṣá, wá bá mi jà, àbí wèrè ni?
Bàbá ìgbà ní kúlẹ̀